Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Oh, ẹlẹ́bùrú ìkẹ́ o, òràn wọn níṣẹ́ fààyà tí o, àrán ní ìbánilọ o, you are worthy. Ọba tó gbà mí là o, ọlọ́wọ́ iná o, ìwọ nìkan ló kó yẹ. You are worthy, you are worthy, you are worthy. You are worthy of my praise. Thou alone art worthy, Lord. Lord, you are worthy. Only you, only you, only you. Oh. Ó fọ̀run nìkan ṣe kìkì dá wúrà. Ọ̀dá ọ̀run àtayé pẹ̀lú ara ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà àjítọ́lá. Gbogbo ṣùgbọ́n gbogbo rà. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. Olùkọ́gun ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀. Kábíyèsí o. Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọdọ̀ sọ pé kádé pẹ́ lórí. Tá ò gbọdọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹ̀sẹ̀? Táwọn àgbẹ̀lì mọ̀ ọ̀kan. Gbogbo àwọn tọ̀run wọn ń júbà o. Ìwọ nìkan ni wọ́n ń bọ̀ o. Kí ló wá ṣe mí ṣàyè mi tí n ò ní máa bọ̀? You are worthy. You are worthy. Worthy, worthy, Lord, of my praise. Thou alone art worthy, Lord. You are worthy, Lord. You are worthy, Lord. Lion of the tribe of Judah, King in his majesty, ruler of the universe, I tremble at your feet. Lion of the tribe of Judah, King in his majesty, ruler of the universe, worthy of my praise. You are worthy. Ìwọ tó jọba lórí gbogbo ayé. Olórí àgẹ̀lì, olórí ọ̀run. Ìwọ tó ń darí ayé àtọ̀run pọ̀. Ìwọ tó dá oorun tó díjú rí. Kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ tó dáyé àtọ̀run. Ìpá ńlá gbogbo ayé. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy. You are worthy of my praise. Àrí ìró àlá, ọba tí ń gbé ní pẹ̀kun ọ̀run. Gbẹngbẹlẹ́kú tó ń dá níbi tó wù ú. Ọ̀wọ́ ṣòkòtò bí ẹni ń lọ jóre bí ìjà. Pátápátá alápá rọ́birọ́bi. Ògbémọ níjà sọmọdàjẹ́. Ògbémọ níjà sọmọdọ́ṣọ́. Kọ́kọ́rọ́ ọ̀nà ayé. Kọ́kọ́rọ́ òde ọ̀run. Ilẹ̀kùn. Kọ́kọ́rọ́ àti kọ̀kùn àti wọlé tinú ilé tìta òde. Kábíyèsí ọba gbogbo òkorogodo. Èjì pata bíi kóyingi. Òjò pòkè bíi kóyẹ̀gẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni òkè yóò ṣá, òkè yóò yẹ̀. Ìwọ nìkan lòkè ńlá arógun má tìdí o. Àràbàtà ríbitì, àrìbìtì rabata, àlejò tí ṣonílé kẹrin kése, onílé káyàká jẹun yó, alábẹ́ ilé àsáwá, alábẹ́ inú àsásí, gbanigbani lọ́jọ́ ojú òkúnlé, ògbémọ níjà kẹrù ó kó níjà. Ekarabo sikarayaba, egerelebo sukarayaba. Blessed be your holy name forever. Wà máa gbé mi nínú. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn.
Bí ẹni mú tí olówó ńlá. Wà máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn torí mo ń lò nínú rẹ̀. Ẹ kábíyèsí o, olówó orí mi o. Wà máa gbé mi nínú sẹ́, wà máa gbé mi lọ́kàn. Ìwọ ló ní ayọ̀ tó kún inú wa, wà máa gbé wa nínú. Wà máa gbé wa nínú, wà máa tì wá gọ̀ọ̀gọ̀, tì wá gọ̀ọ̀gọ̀. Kì í ṣe bí ẹni fẹ́ ṣubú, ṣùgbọ́n bí ẹni dùnnú. Ìdùnnú rẹ ló pọ̀ nínú àwa, ayọ̀ ìgbàlà rẹ kúnnú wa. Ee, kábíyèsí o, àwa máa gbé ọ̀gá. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ làwa wá gbéga. Oníbàṣe fa a ò bá wọn dá sí, ìwọ nìkan làwa mọ̀. Àwọn táyé wọ́n ń ṣe tiwọn, ìwọ nìkan làwa mọ̀ sẹ́. Àjẹ́wọ́ rẹ, àká gbogbo ayé wa sókè. A níwọ̀ làwa ó sì títí dálẹ́ o. Lọ́jọ́ ogbó tútù, lọ́jọ́ ogbó tútù, olúbọ̀bọ̀ bọ̀bọ̀, ìwọ làwa ó máa bọ̀. Ọba ayé, ọba ọ̀run, ọba àwọn áńgẹ́lì, ọba ẹ̀dá ọ̀run, ọba àgbààgbà mẹ́rìnlélógún, ìwọ làwa ó máa bọ̀. Bọ̀bọ̀bọ̀, bọ̀bọ̀bọ̀, olùkọ́ òní. Ìwọ lolúkọ o, ìwọ làwa ó máa bọ̀. Ẹbọ mi Àjítọ́lá, òun mi àjíṣà. Pátápátá, olóòkò àjọbọ, ìwọ làwa ó máa bọ̀. Ìwọ làwa ó máa bọ̀. Ẹ tó bàtẹ̀ta ló máa bọ̀ náà sẹ́. Ìwọ tí gbogbo áńgẹ́lì lọ́run ń bọ̀ ó bàbá. Ìwọ tí gbogbo àwọn tó ń kọjá lójúde ọ̀run ń bọ̀. Ó yá, ayé mi yóò bọ̀, ẹ̀mí mi yóò bọ̀, ọkọ mi yóò bọ̀, ẹ̀kọ́ mi yóò bọ̀. Ìwọ, ìwọ, ìwọ bàbá o. Olódùmarè, ẹkùn ọkọ̀ òkè. Arábọ̀ àti bàbá alẹ́rù, ìwọ, ìwọ. Ó, ìwọ, ìwọ. Olódùmarè, ìwọ làwa ó máa bọ̀. Olódùmarè, ìwọ làwa yóò máa bọ̀ sẹ́. Ìwọ, ìwọ, ìwọ bàbá o dádì. Ìwọ, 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 ìwọ bàbá. Ó yá, bọ̀bọ̀ láyé, bọ̀bọ̀ lọ́run, bọ̀bọ̀ nínú gbogbo ìgbà. Bọ̀bọ̀ fọkùnrin, bọ̀bọ̀ fóbìnrin, olùyá ìtẹ́ ọ̀run, olórí àríran owó. Ìwọ, ìwọ, twelve basket, kí ló máa bọ̀? Àní ìwọ, ìwọ, Ọlọ́run bàbá o. Ìwọ, ìwọ, ìwọ. Látinú oyún títí dọmọ ọwọ́ o. Ìgbà táwa lọ́mọ ọwọ́, àwọn ọ̀tá gbà wá gbé ikú ò pa wá. Arákòrò délé olódì, àwọn tí ò fẹ́ ká wá ilé rárá. Bá ó ṣọ́ wa, orí rẹ̀ yìí kò má lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, òun ló ṣọ́ wa o. Títí àfiwá dàgbà lágbà. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé wa. Mo wá rí pé Ọlọ́run ga púpọ̀. Ìgbà tí mo rò, ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá.
Me is Mayowa Ayanbadejo. I'm the son of late Miss Pauline Adedoyin Ayanbadejo, and she passed away a year ago. Today is a remembrance of her, of what she did, of what she stood for, and me appreciate pé everybody wọ́n lè attend, all the family, our friends àti àwọn tó mọ̀ wọ́n, wọ́n dẹ̀ ṣe different things for different people. Wọ́n touch lives a lot of people. So in the our hope wa ni pé ká continue láti máa ṣe nǹkan tó ń ṣe, ká continue láti máa remember wọn in the way tó máa fẹ́ jẹ́ ká remember wọn by being very generous. Most importantly, like to thank gbogbo àwọn tó take time láti help out and láti wá sí event yìí. Thank you very much.
Ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tẹ́yìn onílé máa júbà Ọlọ́run o? Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo rẹ̀. Kí ni yóò wá ṣe mí tí mo ò ní lè máa júbà rẹ̀ òye? Ọlá ló wọ̀ láṣọ, ògo ló fi pàkájà ọ̀run. Ipa ẹsẹ̀ rẹ̀ omi hàn lórí àpáta. Ẹṣin rẹ̀ ń fògo yan lórí àwọn òkú o. Ọlọ́lá ńlá. Kí ni yóò wá ṣe mí tí n ó jókòó lé tí n ò ní lè júbà rẹ̀ ọba? Ọ̀run ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ayé ó kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀.
Olúwa ó tóbi, ó tóbi, ó tóbi. Kò sẹ́ni náà,
Kò sẹ́ni tá lè fi ṣàfiwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́dá tá lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi, Olúwa.
Àdágbẹ̀yìn nìyẹn, ó wá fi ẹ́ jọba ohun gbogbo tó ti kọ́kọ́ dá. Wo bó ṣe dá ẹ tó sú ẹ nílé, ìwọ ni bẹ́ẹ̀ ni.
Àṣẹ Olódùmarè ni.
Àmì lòun ìwọ làmì, àyànmọ́ ògo ogún
rẹ̀ ni.
Ẹ̀dá ẹ̀mí ló fi ṣèránṣẹ́ rẹ̀, àkọ́rí ìran ẹ
Ojú ògo rẹ̀ ni.
Lára òní mi ìyè nínú ẹni tí ò rí ẹ
Kò rí
Hey, ẹni tí ò rí ẹ
kò rí
Lára 12 basket, ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ẹni tí ò rí Lára,
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ẹni tí ò rí ẹ,
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ẹni tí ò rí ẹ,
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run. Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ó dá òkun, ó dá ọ̀sà, alára tó fòmí ṣe ọ̀ṣọ́, ìwọ tó mọ̀ bí ẹja gbàdódò, májẹ̀mú tó buyọ̀já òkun, yanrìn àtẹ̀káyé, ọ̀dà òkun ìrìnà
Ọ̀gá ìmọ̀lẹ̀
ojú ọ̀run onílẹ̀kùn ó gbẹ̀bí méjèèjì láyé ìrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé, ibi ẹ̀mí ń gbà lọ́ba, ẹnìkan ò mọ̀
àti ìyá
ẹni tí ò wá ọ
kò lè mọ nǹkan.
Sọ pé ẹni tí ò rí ẹ
Kò rí nǹkan o.
Ọmọlára,
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ọmọlára tó bá ẹni tí ò rí fáínà àjẹ́ pé kò rí nǹkan kan rárá.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Sọ pé ẹni tí ò rí mi,
Ẹni tí ò rí
kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Ẹni tí ò rí ẹ kò ríṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan.
Thank you so much, ma. Thank you, ma. Yes, ma. Hallelujah.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.